Ẹ̀yin èèyàn, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Trump mọ̀ dáwọ́ dúró lórí wípé àwọn fẹ́ kọ́mọ ogun wọ Nàìjíríà, pé àwọn afẹ̀míṣòfò àwọn fẹ́ wá pa wọ́n fúnra àwọn, despite wípé àwọn èèyàn ń pariwo lọ́tún lọ́sì. Ààrẹ Trump ní wọ́n ti gé tí tó ń lọ o, àṣàkẹ́ lòun o. Ẹ wá wò ó, gbogbo plan ọ̀nà tí wọ́n fẹ́ gbà tí wọ́n fi wá ṣàkọlù Nàìjíríà, wọ́n ti là kalẹ̀ o. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ dojú ẹ o. Ẹ wò ó, ìròyìn kan tó ti gbòde kan báyìí, ó mọ̀ lámọ̀ ti rí níbi tí àwọn ológun orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ti ṣe àwọn ìlànà ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti wá ṣàkọlù sáwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò tí wọ́n ní wọ́n ń bẹ lókè ọ̀yà lọ́hùn. Kódà ọ̀nà ọ̀hún mẹ́ta ni wọ́n là kalẹ̀, ni wọ́n ní àwọn options táwọn ní nìyẹn ẹ o, wípé ọ̀nà mẹ́ta yẹn làwọn ti draw kalẹ̀, èyí táwọn wàá mú lò làwọn ò tí ì mọ̀. Wọ́n ti wá fi àwọn ìlànà mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n ti fi ṣọwọ́ sí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ogun jíjà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ dójú ẹ o. Ẹ share fídíò yìí o pẹ̀lú àwọn ẹlòmíì o. Latest update lélẹ́yìí o, ìkànnì Àràbà sí ni. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn orílẹ̀-èdè Amẹ́ríkà kan, The New York Times, àwọn ni wọ́n gbé jáde o, wípé wọ́n ti submit àwọn plan ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti wá kógun ja àwọn afẹ̀míṣòfò lórílẹ̀-èdè Nàìjíríà. Kódà wọ́n ní plan ọ̀hún ni wọ́n ti fi ṣọwọ́ sí Department of War, tí ẹni tó jẹ́ secretary wọn, Pete Hegseth, tó sì ti tẹ́wọ́ gbà á. Kí wá làwọn plan èyí tí wọ́n là kalẹ̀, àwọn option mẹ́ta tí wọ́n láwọn ní ọ̀hún? Ẹ mọ̀ gbọ́ o. Option àkọ́kọ́ ẹ o tí wọ́n ní ó ṣeé ṣe káwọn ó lò ó ní wọ́n pè ní heavy. Sẹ́rí heavy yìí ń máa ṣàlàyé ẹ̀fẹ́ yìí èèyàn wa lẹ́yọ kọ̀ọ̀kan o. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n pè ní medium. Ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n pè ní light. Kí ni heavy? Kí ni medium? Kí ni light? Kí làwọn nǹkan tó sojọ́ sábẹ́ ìlànà mẹ́ta tí wọ́n ní wọ́n ṣeé ṣe káwọn ó wá lò lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí wípé àwọn ti sọ fúnjọba orílẹ̀‐èdè Nàìjíríà wípé lẹ́yẹ ò sọ́kà, pé kí wọ́n gbègbèsẹ̀ ìpani tí ń lọ lóríṣiríṣi lójoojúmọ́, wípé kó stop, pé tí ò bá ti stop, páwọn ń bọ̀ bíbọ̀ wọn. Àwọn ìlànà tí wọ́n wá láwọn fẹ́ lò òun rèé o. Ẹ mọ̀ gbọ́ o. Wọ́n ní ìlànà àkọ́kọ́ tí wọ́n pè ní heavy, wọ́n lò ní lílo àwọn nǹkan ìjà olóró, ìyẹn bí àwọn ọkọ̀ agbérapá ajagun, àwọn bọ́mbà lóríṣiríṣi. Wọ́n ní eléyìí yóò wá involve tí wọ́n fi gbé aircraft carrier group o, pé wọ́n ó gbé wá sétí òkun Gulf of Guinea, wípé ẹni wọ́n park ẹ̀ sí, tó sì jẹ́ pé gbogbo àwọn ọkọ̀ ojú òfurufú tí wọ́n fi ń jagun, pé orí rẹ̀ ni wọ́n mọ balẹ̀. Bí wọ́n bá ṣe ń lọ tí wọ́n ń carry out attack, wọ́n mọ padà síbẹ̀. Wọ́n ní ìyẹn òun ni alákọ̀ọ́kọ́. Alákọ̀ọ́kọ́ yìí náà sì tún rèé. Wọ́n láwọn bọ́mbà oríṣiríṣi, wípé wọ́n wàá wọnú north lọ, gbogbo ibi tí àwọn kíní burúkú afẹ̀míṣòfò yìí wà, pé gbogbo ibẹ̀ ni wọ́n máa target, tó yẹ jẹ́ pé gbogbo ibẹ̀ ni wọ́n sọ dé eru. Ẹ̀yin èèyàn, ṣe é rí pé nǹkan ṣẹlẹ̀ báyìí? Ìlànà ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ní ó tún ṣeé ṣe káwọn wá lò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní wọ́n pè ní medium yìí. Medium yìí, ó ní wọ́n sọ wípé àwọn nǹkan ìjà táwọn ó lò ẹ̀ o láti wá máa kọlu àwọn afẹ̀míṣòfò, wọ́n lò níbi àwọn drone ẹ̀ o. Wọ́n lo àwọn drone yìí wípé gbogbo ibi tí àwọn ẹ̀sìn òkọ́kù yìí tí wọ́n ní camp sí, tí wọ́n ní base sí, àwọn ọkọ̀ wọn, àwọn ọ̀kadà wọn tí wọ́n fi ń ja àwọn èèyàn lógun káàkiri gbogbo agbègbè, wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n mọ̀ target tí drone yìí tí ó sì mọ̀ ṣe kíni, tí ó mọ̀ ṣàkọlù sí wọn. Wọ́n wá nírú drone yìí tí wọ́n fẹ́ lò yìí, wípé drone yìí ó lágbára, tí ó kọ́kọ́ máa rìn kiri, tí ó máa wòye, tí ó máa rábàbà káàkiri ojú òfurufú, tí ó máa wo bí àwọn kíní àfẹ̀míṣòfò yìí bí wọ́n ṣe ń lọ káàkiri, tí wọ́n ń lọ tán bọ̀, tí ó fi wá wò pé ẹ̀hẹ́n, àkókò ti tó láti ju àkàrà sí wọn lórí. Wọ́n ní eléyìí another option. Ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n wá pè ní light, ẹ máa gbọ́ o, light option yìí, ó ní wọ́n sọ wípé yóò jẹ́ ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà, pé wọ́n ó jọ fọwọ́sowọ́pọ̀ láti lọ́ mọ́ target àwọn Boko Haram, àwọn Islamist insurgents tá à ń sọ̀rọ̀ wọn yìí. Wọ́n ní wọ́n mọ target wọn, pé ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà àtọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà, pé wọ́n ó jọ fọwọ́sowọ́pọ̀ ni láti lè máa ṣe àkọlù sí gbogbo àwọn kẹ́ni burúkú tí wọ́n ń yọ àwọn èèyàn lẹ́nu yìí. Ẹ̀yin èèyàn, option mẹ́ta tí àwọn ọmọ ogun tí wọ́n gbé lọ fún ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ogun jíjà lórílẹ̀‐èdè Amẹ́ríkà pé Àwọn option tó wà ńlẹ̀ rèé o fáwọn o láti lò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ṣùgbọ́n iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ogun jíjà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, àwọn náà ti wá tẹ́wọ́ gbà. Wọ́n ní àwọn ń wò ó, àwọn fẹ́ wo the best option ẹ o nínú àwọn àlàkalẹ̀ yìí, heavy, medium àti light, wípé èwo ló sweet jù ẹ tó jẹ́ pé yóò jẹ́ kí iṣẹ́ yìí ó dùn ún ṣe jù. Kódà wọ́n ti highlight gbogbo àwọn ìṣòro tó ṣeé ṣe kí wọ́n bá pàdé ẹ, gbogbo ẹ̀ ni wọ́n ti yànnàná. Wọ́n ní kò sí ṣíṣe, kò sáì ṣe, dandan ni wípé àyàfi tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó bá gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé o. Kódà nígbà tó ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìròyìn míì tún ń jáde tá a tún ń rí níbi tí ààrẹ Trump gangan fúnra ẹ̀ tó ti ń sọ̀rọ̀ wípé àwọn ó ya Nàìjíríà lẹ́nu, àwọn ó ya ìjọba Nàìjíríà lẹ́nu lórí ìgbésẹ̀ táwọn ó gbé lórí ọ̀rọ̀ Nàìjíríà, pé n ti ń ṣẹlẹ̀ yìí, pé àwọn ń monitor gbogbo nǹkan bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ bá sì wò ó lóòótọ́ náà, kí ni wọ́n monitor o? Wọ́n ní satellite tí wọ́n fi ń monitor gbogbo everywhere. Kódà wọ́n nígbà táwọn bá fẹ́ strike, èmi ní gbogbo Plateau nǹkan nǹkan, gbogbo bẹ̀ làwọn ó wọ̀. Ṣé ẹ rí i pé wọ́n monitor, wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà? Ẹ̀yin èèyàn, pẹ̀lú tí wọ́n wá sọ yìí, àti light o, àti heavy o, àti medium o, ẹgbọ́n, èwo ló ṣe tọwọ́ sí ń bẹ̀? Ẹ̀yin èèyàn, n tí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n fi ta nìyẹn wípé àwọn ìlànà tó ṣeé ṣe káwọn ó lò láti wá attack lórílẹ̀-èdè Nàìjíríà òun nìyẹn. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, kí lẹ rọ́rọ̀ yìí sí? Despite pé gbogbo àwọn èèyàn ń sọ̀rọ̀, bàbá Fálànà ti sọ̀rọ̀ pé Amẹ́ríkà irọ́ ni gbogbo wọn sà ti sọ̀rọ̀ lóríṣiríṣiríṣi. Àwọn tó bú wọn bú wọn, àwọn tó ní wọ́n fẹ́ wá gba resources wa, wọ́n sọ pé wọ́n fẹ́ wá gbà á. Àwọn nǹkan sì tún sọ wípé kò ń ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ wá gbè wá níjà ni. Kódà Ádámù Oshiomhole tún sọ lánàá, ó ní ṣé ẹ rí àwọn China gangan gan fúnra wọn, àwọn gangan lọ̀tá Nàìjíríà, wípé ẹ rí i pé wọ́n sọ pé àwọn support Nàìjíríà, àwọn support Nàìjíríà, wípé interest wọn ni wọ́n ń support o, kì í ṣe Nàìjíríà o, pé gbogbo resources tí wọ́n ń jí wà ní Nàìjíríà, ọ̀dọ̀ wọn ni wọ́n ń kó lọ, chopper ni wọ́n fi ń gbé lọ, tó ì jẹ́ pé wọ́n make billions of dollars lórí àwọn tí wọ́n ń jí kó lọ. Ẹ̀yin èèyàn, ibi tọ́rọ̀ ìwà dé dúró báyìí, wọ́n ní dandan ni káwọn wá attack. Wọ́n ti ṣètò plan tí wọ́n fẹ́ lò lẹ̀. Kí lẹ̀yin rí sí i? Ojú wo lẹ fi wò ó yà? Ẹ̀yin èèyàn, ẹ máa comment, ẹ share pẹ̀lú àwọn ẹ̀mí o. Ibi tá a rí dérè ìlérí tiwa sì là ń múṣẹ wípé a ní jẹ́ kí etí wa ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ ṣeun. Àràbà Tẹlifíṣàn.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.